Báwa ò bá lè dúpẹ́, á jẹ́ pé a ò mọ̀re. Bá ò bá lè dúpẹ́, á jẹ́ pé a ò mọ̀re. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fine báárà kiri. Ah! Ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, kí la ó fi san oore rẹ bí yóò ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún owó kò tó fún ìyìn rẹ. Ah! Ọmọ Yorùbá, a kú oríire. Ìròyìn tó dá leléyìí. Ọmọ Yorùbá, mo máa play evidence fún yín ohun tí mo fẹ́ sọ yìí, but ẹ jẹ́ kí n sọ pé allegedly, torí yẹn làwọn tó sọ fún mi, so kí n lo benefit of doubt, but lọ́kàn tèmi bó ṣe rí nìyẹn, torí pé kí ni wọ́n fún mi ní fake rí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa, emeritus, merited, intelligent, distinguished, honest, loyal activist, freedom fighter, Professor Banji Akintoye Stephen, alongside ká tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí tábàárí kájárí ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Kábíyèsí Elédùmarè, mádẹ̀mádẹ̀ òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, ọmọ alá ọmọ Yorùbá, kí inú mi dùn kọjá be careful. Now, ẹ bá mi, ẹ kọ́kọ́ tiẹ̀ máa kọ sí comment section wípé we don't want regional, what we want is Yorùbá nation. We don't want restructuring, what we want is Yorùbá nation. Ọmọ Yorùbá, fídíò tí mò ń ṣe, ẹlẹ́dàá yín rí i pé ó níbi tí fídíò yìí lọ, ó níṣẹ́ kan tájọ fẹ́ ṣe nísìnyí. Mò ń fèdè wa sọ torí àwọn tó máa padà access fídíò yìí, wọn ò ní mọ̀ pé mò ń sọ ọ̀kan tó pọ̀ tó yìí. Now, ọmọ Yorùbá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa kọ sí comment section wípé kò ń ṣe restructuring la fẹ́ o, a fẹ́ gba òmìnira pátápátá, a fẹ́ kúrò lóko ẹrú ni. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ, mo láyọ̀ láti sọ fún yín wípé petition ta sá tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n kọ on behalf of àwọn ọmọ Yorùbá, tí wọ́n fi rán bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ, tí wọ́n fi rán wọn sí Prime Minister UK, tí wọ́n dẹ̀ lọ deliver, tí wọ́n dẹ̀ jẹ́ṣẹ́ tí gbogbo ọmọ Yorùbá rán wọn. Mo ní ayọ̀ láti sọ fún yín wípé nǹkan kan ti ṣẹlẹ̀ báyìí o. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọ́kọ́ máa kí àwa kú oríire náà, torí pé eléyìí kò sí àní-àní ẹ́, Yorùbá ti bọ́ lóko ẹrú. Ẹ bá mi share fídíò yìí, kò pa yín ládàánù. Ẹ jẹ́ káwọn èèyàn wọlé kọ́ wá gbọ́. Àwọn ẹlẹ́gàn, àwọn tí wọ́n ti rò pé Yorùbá nation ní bọ́ sí i, àwọn tí wọ́n rò pé bóyá òṣì ni bàbá wọn ń ṣe tí ò ń ṣe bàbá tiwa, àwọn tí wọ́n ti rò pé bàbá wa olóyè Sunday Igboho ọmọ ohun tó ń ṣe nísìnyí báyìí, Ọlọ́run ti wá jẹ́ kó rí wípé ẹ̀yin àtàwọn bàbá yín lẹ́ẹ̀ ní ẹ̀ ò mọ ohun tẹ̀ ń ṣe, torí pé èsì ayọ̀ ti dé, èsì ayọ̀ lélẹ́yìí. Bí mo ṣe ń bá yín sọ, gbogbo ara gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ìpín bàbá Bọ́lá Ahmed Tinubu pé wọ́n lọ sí UK, isn't it? France lọ dágbére, wọ́n yọ sí UK. To my greatest surprise, àwọn èèyàn ní láti máa sọ pé ẹ wọ́n lọ ṣe meeting pẹ̀lú Fubara ní UK, wọ́n lọ ṣe meeting pẹ̀lú kíníkan kìnìkan. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ jẹ́ sọ tó ṣẹlẹ̀ fún yín. Allegedly, anybody má quote mi o, allegedly wọ́n sọ fún mi ni. Àwọn tó dẹ̀ sọ, àwọn tó jẹ́ wípé wọ́n fún mi ní funfun kó di dúdú rí, ohun tó bá fún mi, ohun tó bá sọ bẹ́ẹ̀ láti máa ń bà. Wọ́n ní àwọn tó kó wa lẹ́rú, wọ́n pe bàbá Bọ́lá Ahmed Tinubu, Allegedly, they allegedly called him wípé wá, ariwo tó ń wá láti bíbà yìí ti pọ̀ jù. Ìyẹn túbọ̀ sí pé ariwo tá à ń pa ní bíbà yìí, wọ́n ń gbọ́ lọ́hùn. Òun lèmi ṣe máa ń sọ fún yín wípé ẹ máa share, ẹ máa ṣẹ́rí like yẹn, like tẹ̀ ń wò yẹn, èló ní YouTube ń fún wa? Fídíò mi wà gan, wọn sọ ju $1 lọ. Fídíò mi wà, wọn sọ ju 50. Ṣé ìlà fẹ́ jókòó tì? Torí owó kọ́ làwa ṣe ń ṣe sẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, ohun tèmi nífẹ̀ẹ́ sí nìkan tí mò ń ṣe, pàápàá jùlọ èmi mi ṣe Yorùbá Nation torí owó. Tí n bá ṣe Yorùbá Nation torí owó ni, màá ti ra mọ́tò, màá ti kọ́lé, kódà ó possible gan kí n ti ní private jet, because influence mi ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ nífẹ̀ẹ́ mi káàkiri àgbáláyé, kò ń ṣe mọ́ínmọ́ín. Àwọn people yìí náà dẹ́ mọ̀. Ẹ̀yin tẹ́ bá ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́ for a long time, ẹ̀yin pé mo pariwo síta ń gbà kan pé àwọn kan wọ́n gbé 76 million wá bá mi tí mo reject ẹ̀. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ ló gbé wá. Ìgbà tó dijọ́ kẹrin, wọ́n pawódà fún mi kó tó di pé mo sá kúrò lùgbà yẹn. Ìjọ tó wá padà dé nísìnyí, ilé bàbá ọmọ ń bọ ọmọ lẹ́rù náà. Ọmọ Yorùbá, àwọn tí wọ́n kó wa lẹ́rú, wọ́n ní wọ́n sọ fún bàbá Tinubu pé allegedly wọ́n fún wọn ní ọ̀sẹ̀ 4 láti yanjú nǹkan tó wà láàrin àwa àtàwọn, pé torí pé ó ti dé tí gbọ́ àwọn pé a fẹ́ ṣe mega rally tó yẹ pé gbogbo gbogbo Nàìjíríà ló máa pull out. Ṣèwẹ́ pé mo tún sọ tí mo tún invite àwọn ọmọ Yorùbá tó wà all over the world pé kó máa bọ̀ ní kájọ ṣe rally, pàápàá jùlọ àwọn tó wà ní West Africa tí ọ̀rọ̀ wọn ò jìnnà sí Nàìjíríà, bóyá Ghana ní o, Togo ní o, Côte d'Ivoire ní o, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ivory Coast, Mali, Niger Republic, Burkina Faso, ọ̀dà àwọn Traoré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ghana. Ẹ máa bọ̀ lé ẹjá jọ sáré. Àṣé àwọn kinní ti gbọ́ pa fẹ́ ṣe. Wọ́n wá sọ fún wọn, wọ́n ní a gbọ́ pé wọ́n ní wọ́n sọ wà sí pé ń tẹ́ fi ń ṣeré yìí, ẹ tètè lọ mọ bẹ́ẹ̀ máa pa ọmọ ilé ẹnu mọ́ àìdá kẹ ṣèlàjì fún wọn nǹkan tó fẹ́, tàbí kẹ ṣe gbogbo ẹ̀, tàbí ìwẹ́ kí má fi gbẹnu sọ̀rọ̀ sá. Èyí tó jẹ́ kí n sọ mi ní sọ láéláé. Mo fẹ́ kẹ́yìn tẹ̀ ń wò mí kẹ́ mọ̀ kankan. Mo fẹ́ kẹ́ mọ̀ pé anything tẹ́ bá gbọ́ lẹ́nu must be ohun tí ó ti wà ní public ni some of it. Kódà gbogbo ọ̀rọ̀ tí bá ń bá yín sọ, kò sọ̀rọ̀ àṣírí kankan níbẹ̀. Mo máa ń rán àwọn ọmọ Yorùbá kan tó máa ń kọ́ sí comment section, gbogbo aṣọ kọ́lá ń sá lóhùn kíní kan kíní kan. No, mi ì lè máa pe ẹ̀yin ìyá àti bàbá mi lẹ́yẹ kọ̀ọ̀kan kí n máa ro ẹjọ́ tí mò ń rò fún yín. Orí social media náà láti lè rò. Now, lẹ́yìn tó fún wọn ní ọ̀sẹ̀ 4 bá ṣe gbọ́ nísìnyí báyìí, àwọn bàbá yẹn wá sọ fún mi wípé bóyá wọ́n ti pè wá ní o, bóyá wọ́n máa tó pè wá ní o. Wọ́n ní wọ́n fẹ́ fún wa ní restructuring ọ̀rọ̀ Yorùbá Nation, ká sì pend ẹ̀. Ọmọ Yorùbá mélòó ló fọwọ́ sí nǹkan tí mo sọ yìí? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi fọwọ́ sí. Èmi àti ìdílé mi, a ò fọwọ́ sí. Èmi àti àwọn olólùfẹ́ mi tó ń tẹ̀lé mi tọkàntọkàn, a ò fọwọ́ sí. Òmìnira la fẹ́, total freedom, total freedom, unconditional freedom la fẹ́, unconditional. A ò fẹ́ òmìnira tá a máa gbà tẹ máa fọwọ́ tún fún wa, tẹ máa fọwọ́ sí gbà padà, tá ní lè náwó tiwa, tá ní lè ṣèdè tiwa, tó yẹ pa bẹ́ẹ̀ ẹrú náà sì la máa jẹ́. A ò fẹ́ irú òmìnira bẹ́ẹ̀. Now, wọ́n ní restructuring. Ọmọ Yorùbá káàkiri àgbáláyé, kí la fẹ́? Ẹ̀kọ́ ta fẹ́ sí comment section. Ohun tó dẹ̀ fà á, mo sọ fún yín, ó níbi tí fídíò yìí lọ. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí like yẹn high, ẹ jẹ́ kí view yẹn like never, ẹ jẹ́ kí view yẹn kó mad, káwọn tó wà bẹ́ẹ̀ kí wọ́n pé yes, ń tọ́mọ̀ yìí sọ, gbogbo ọmọ Yorùbá ló gbọ́ tí wọ́n dẹ̀ fọwọ́ sí. Kò tí pọ̀ jù téèyàn 100 million bá wo fídíò yìí. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ lè ṣe torí àwọn tí wọ́n kó wa lẹ́rú. Fídíò yìí lọ sọ́dọ̀ wọn o, ẹ má gbọ́ o. Mò ń fi Yorùbá sọ, Kẹ́ lè mọ̀ nǹkan tẹ́ bá kọ síbẹ̀ ni o. Nǹkan tó dùn ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ. Ohun tí ẹ mọ̀ nípa bàbá wa olóyè Sunday Igboho, gbogbo àwọn nǹkan dáadáa tẹ̀bọ̀ tí wọ́n ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ sí comment section. Ẹ jẹ́ kí àwọn àjọ àgbáyé kí wọ́n mọ̀ wípé nígbà tí wọ́n fẹ́ pa gbogbo ilẹ̀ Yorùbá run, táwọn Fúlàní tí wọ́n fẹ́ pa wá tán, tí ọjọ́ kú gbogbo ọmọ Yorùbá pé, bàbá wa olóyè Sunday Igboho ni Ọlọ́run lò láti gbẹ̀mí ilẹ̀ Yorùbá là, láti revive ilẹ̀ Yorùbá. Torí tí ó bá kí ń ṣe bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n dìde ńgbà yẹn, ohun tá à ń sọ ìkọlà àbá máa sọ. Bóyá irú èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ gan, ọ̀tá mi á ti wà lóko ẹrú. Bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá gan, oko là bá máa dá fún Fúlàní báyìí. Kábíyèsí Elédùmarè! Ṣùgbọ́n Ọlọ́run Olódùmarè tó nílẹ̀ Yorùbá kò jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ìran wa. Ọmọ Yorùbá, mo kí yín kú oríire. Àwọn ará bíi náà, wọ́n ríbi tíṣẹ́ ti dé, wọ́n ríbi tí bàbá Akíntóyè ti tẹsẹ̀ bọ̀, tí olóyè Sunday Igboho ti tẹsẹ̀ bọ̀. Wọ́n rí àwọn ibi tó jẹ́ pé wọ́n ti kọ diplomatic letter, wọ́n ti sọ oríṣiríṣi tó jẹ́ wípé òmìnira ilẹ̀ Yorùbá ò lè stop. Tẹ bá dẹ̀ lọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gan, ó tó kéèyàn sọ pé èèyàn lọ. Ẹ wá ṣódìgbà tí àwa Yorùbá bá dúró, tó bá pa wá bó ṣe pa wọ́n ní Plateau, ká tó mọ tá à ń ṣe. Gbogbo àwọn nǹkan yìí, ẹ máa kọ sí comment section. Mi fẹ́ fún òyìnbó sọ, ẹ máa kọ sí comment section. Ẹ jẹ́ kó mọ̀ pé wọ́n pa èèyàn báyìí lóńdó, wọ́n pa èèyàn báyìí ní Kwara, wọ́n sì ń pa àwọn èèyàn lọ́wọ́lọ́wọ́ báyìí ní Kwara. Gbogbo àwọn tó ń pera wọn láàfáà, tó ń pera wọn lógo Ìlọrin, tó ń pera wọn ní èèyàn Ọlọ́run, ọ lè ti sọ o. Èmi ò tí ì rí fídíò ẹyọ kan ṣoṣo báyìí níbi táwọn àfáà Kwara tó máa ń jáfọ́ lọ́hùn. Mi tí ì rí fídíò anybody nu wọn, not even one, níbi tí wọ́n ti condemn táwọn Fúlàní yẹn, táwọn Fúlàní terrorist yẹn ń ṣe. Mi tí ì rí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbogbo àwọn tẹ bá mọ̀ tí Fúlàní ti pa, bíi bàbá wa Fatai Aborode, bàbá wa Gbénga. Ẹ jẹ́ kó mọ̀ pé Dr. Aborode tá à ń sọ yìí, wọ́n dá iṣẹ́ sílẹ̀. Ìlú òyìnbó ló wà, torí pé kò sí iye billions of dollars tó bá nílò òyìnbó kò wúlò. Ó ní fúnra ẹ àti fáwọn ẹbí ẹ ni, kò kì í ṣowó tó gbé pálí. Ẹ kò imagine kéèyàn kó bóyá bí $100 million tí ó ní value ní US, kéèyàn kó wá sí Nàìjíríà. Ẹ mọ iye tó jẹ́? Ṣẹ mọ iye tó jẹ́ ṣá? That's a lot of money. Now, bàbá yẹn wá dáko, wọ́n sin ẹlẹ́dẹ̀, wọ́n sin ẹja, wọ́n sin adìyẹ, wọ́n sin ehoro, wọ́n as in wọ́n ṣe pure farming, wọ́n ṣe planting, wọ́n dẹ̀ ń ṣe animal husbandry, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n ń ṣe. Àwọn Fúlàní dẹ̀ mú bàbá yìí, wọ́n fi màálù, wọ́n kọ́ fi màálù jẹ oko tó ń lọ bí 5,000 acres, gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Ó lè má tó èyí tí mo pè é yẹn, ó dẹ̀ lè jù bẹ́ẹ̀ lọ, because wọ́n fún mi ní actual kinní, ṣùgbọ́n wọ́n fún mi ní bí kan yẹn ṣe tóbi tó ni mo ṣe sọ pé kò ká sọ pé 5,000 acres tàbí hectares. Lẹ́yìn tó jẹ màálù, tí wọ́n fi màálù jókòó máa yẹn tán, máa yẹn lọ sọ́dọ̀ ọba, ó lọ fẹjọ́ sùn. Ọba ní kó lọ fẹjọ́ sùn àwọn sẹ́ríkì Fúlàní. Ó lọ fẹjọ́ sùn ọba àwọn Fúlàní. Ìyẹn ní ẹ pé kò sí tí òun fẹ́ ṣe sí, òun ò mọ̀ wọ́n rí, kó lọ bá wọn kiri ọ̀kẹ́rẹ́ kan. Ó dẹ̀ padà lọ sọ́dọ̀ wọn the next day, wọ́n dẹ̀ mú màá yẹn, wọ́n dẹ̀ pa lẹ́sẹ̀kẹsẹ̀. Ilẹ̀ Yorùbá máa rí kankan ṣe sí i pẹ̀lú àdúrà alágbára ta ní ilẹ̀ Yorùbá, pẹ̀lú àdúrà àwọn tó máa ń sọ pé àwọn ní 1 million warrior, 1 million kìnnìkan kìnnìkan kọ́kọ́ nu ò máa rí kankan ṣe sí. Àwọn tó sọ pé ẹ Sunday Igboho kẹ, àwa gan lógún jù lọ, màá gan lágbára jù lọ, kàwa gan ṣe gbá, kàwa gan ṣàwo, a ò máa rí kankan nínú wọn tó ti jáde wá jà fúnlẹ̀ Yorùbá báyìí o. Ẹ àìtí rẹ anybody nínú wọn o. Ibi tí bàbá olóyè Sunday Igboho fílẹ̀sì ṣe ìlú wà ní látijọ́ yìí o. Now, àwọn àgbààgbà yẹn wá ní mass b, ṣé a ṣì lè kọ́kọ́ fi restructuring fi bẹ̀rẹ̀ ni? Mo wo lọ wò bọ̀, mo wá rí i pé ó dà pé àwọn bàbá yìí wọn mọ ohun tó lọ. Ẹ má bínú, mo mọ̀ pé bàbá mi ń wo show yìí, ẹ má bínú.
I just have to be sincere with you and with gbogbo ọmọ Yorùbá. Ìkànnì bíbá kò ń ṣe ìkànnì téèyàn ti ń parọ́, ìkànnì ẹ̀ẹ́dẹ̀ sójú ẹ̀ bó bá ṣe rí ni, because ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó dàbí ìgbà tẹ́lẹ̀ ṣọ̀ ń bọ̀ táwọn ọmọ Yorùbá tá à ń pariwo pé ẹ má jẹ́ ká dìbò, ẹ jẹ́ ká make sure pé a pariwo síta kẹ́lẹ́sọ̀ ẹ má hold, ká dẹ̀ ṣe kí ni kọ́ pé everybody sórí round table, oníkálukú sọ nǹkan tó fẹ́. Irú ẹ̀ òun, irú ẹ̀ ni Goodluck Ebele Jonathan fẹ́ ṣe tí wọ́n fi vote out, torí pé ó fẹ́ pín Nàìjíríà ni. Wọ́n mọ̀ pé ohun tó confab tó pè fún yẹn ẹ pé kájọ wá sọ sí ká continue àbí ká má continue mọ́. Òun ni wọ́n ṣe bà government ẹ̀ jẹ́, tí wọ́n lọ kó àwọn Fúlàní àtàwọn ajagun ta káwọn afẹ́mí ẹni ṣòfò tó ń pa àwọn èèyàn on a daily basis, pure genocide. Òun náà ni wọ́n ṣe fún bàbá Tinubu nísìnyí. Bàbá Tinubu, restructuring kan la fẹ́ kọ́mọ Yorùbá ká ya kúrò lára Nàìjíríà pátápátá la fẹ́, àbí kí la fẹ́, ọmọ Yorùbá? Ohun tá fẹ́ nìyẹn, ohun tá fẹ́ nìyẹn. Torí pé tẹ bá ṣe restructuring, Fúlàní sì lẹ́tọ̀ọ́ láti gbé màálù láti Kaduna láti gbé wá sílẹ̀ Yorùbá, because á jẹ́ kó máa yé wa wípé citizen kan náà ni wá. Yes, ohun tí regional system of government kọ́ máa ṣe ni wípé ó máa jẹ́ kí security kó tún kó wà tighten díẹ̀. Ṣùgbọ́n ẹ má jà tọ́ra wa. Nígbà tí bàbá Tinubu ètí débẹ̀, tá à ń pariwo fọ́pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn wa, ẹni àìrọ́ ni tí yóò bá débẹ̀, Yorùbá máa ṣe kinní kan, Yorùbá máa ṣe òun ní Yorùbá ló débẹ̀ sí, ó worst ju ti Fúlàní lọ. Kò ń ṣe pé bàbá Tinubu ló ń ṣe àwọn nǹkan yìí. Àwọn táwọn Fúlàní, àwọn Fúlàní olórí burúkú tí bàbá Tinubu tó bá tò, àwọn gangan ni problem tí bàbá Tinubu ní. Ṣèbẹ́ kó kàn hide náà, ọ̀kan fi pamọ́, wọ́n jẹ́ kó wọ́n sí gbogbo ayé páwọn gangan ní igi wọ́rọ́kọ́ tó ń dáná rú. Mo sọ fún yín, bàbá Tinubu ní ọgbọ́n, wọ́n ní làákàyè, wọ́n nímọ̀, wọ́n ní òye. When we are talking of one of the most intelligent man in Yorùbá land, bàbá Tinubu wà nù wọn. Wọ́n gbọ́n, wọ́n ní làákàyè, wọ́n gbọ́n nínú, wọ́n gbọ́n níta. Òun làwa ṣe sọ pé gbogbo ọgbọ́n tọ́lọ́run fún wọn yẹn, kọ́ wá sílẹ̀ ká gba orílẹ̀-èdè wa padà, kọ́ wá lu ọgbọ́n yẹn nílẹ̀ Yorùbá. Gbogbo ọgbọ́n tó gbọ́n tó ń lò ní Nàìjíríà sí, ǹjẹ́ ó hàn? Kò hàn. Bàbá Tinubu náà máa try gbogbo possible best wọ́n pé káwọn convince ọmọ Nàìjíríà, but is it working? No, because that system is not invented to work. They invented that country not to work. Kódà Muhammadu kò ní fẹ́ jẹ president Nàìjíríà, because tí Muhammed, táwọn mùsùlùmí, Muhammed tó bá jẹ president Nàìjíríà, ẹ kò lè rí kankan ṣe. Kódà wọ́n lè padà sọ̀kò fún. Yes, tí Jésù tó bá jẹ president Nàìjíríà lè ní, kò lè rí kankan ṣe sí, wọ́n á padà bàjá ni. Torí pé kí ni? That contraption is not invented to work. Mi fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ kọ́rọ̀ mi pọ̀ jù. Àwọn Fúlàní tí ń sunkún káàkiri báyìí nísìnyí, torí pé wọ́n ti rí wípé the game is up. Bàbá Tinubu ti bà ayé gbogbo àwọn Fúlàní jẹ́ ní north. Wọ́n ti kẹ̀yìn gbogbo wọn síra wọn, wọ́n ti fi everybody síbi tó belong. Mo sọ fún pé bàbá Tinubu tẹ̀ ń wò is a genius, ṣùgbọ́n kọ́lọ́run wá fi àánú àwa ọmọ Yorùbá sí wọn lójú. Ọmọ Yorùbá, a ti gbàgbé pé òwe Yorùbá kan sọ wípé àjùmọ̀bí ò kan tàánú, ẹni Ọlọ́run bá rán sí ni ní ṣe ni lóore. Ẹ́ bàbá Tinubu, abẹ̀yìn, ẹ má wò wá ràn, ẹ má jẹ́ kó ogun kó lẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó pa ọgbọ́n ọmọ Yorùbá tán. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé a ò ṣe mọ́, ó ti tó gẹ́. Kẹ́lẹ̀ máa kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè mi, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. God bless Yorùbá land.
God bless Chief Sunday Igboho. God bless Baba Akintoye. God bless Koiki Media. God bless Babolúṣọlá Prince Albert. God bless Masbi TV. God bless World Media and all the members. God bless YSDM. God bless Baba Alágbàlá, Gani Alágbàlá, tí wọ́n jẹ́ new president of Ìfẹ́lódùn. God bless him. God bless Àkànbí Yágbóyájù Lamid Yágbóyájù, ọkùnrin ogun. God bless Takuti Jesu, the coordinator of Ogun State, tó ń ṣe gudugudu méjì ẹ̀yà mẹ́fà. God bless Masbi TV, the CEO of Masbi TV, known as Mass Burial for all the bad leaders. Ọmọ Yorùbá, ẹ support Masbi TV. Àwọn equipment tá a fẹ́ rà, we are still looking up to God. Ẹ má wó mí níwọ̀n, ẹ ṣàánú mi, ọmọ Yorùbá. 0214168704. Owó tá à ń wá sí 8 million plus ni fún irinṣẹ́ ráńpẹ́ díẹ̀ ká pọ̀ rà àti apartment tá a fẹ́ gbà tá a máa broadcast everything náà, about 1.5 million. Gbogbo ẹ̀ ń lọ bí àbí 10 million. Ọmọ Yorùbá, ẹ support mi. Ọmọ Yorùbá tó lè sọ pé Masbi, gbogbo irinṣẹ́ tó fẹ́ rà àti tó yọ kúrò kókó yẹn máa pọ̀, lọ ṣẹ́ gbogbo ẹ̀wà kó sọ iye tó jẹ́, mo ready láti fún ọmọ Yorùbá tó lè ṣe wà. Ṣèbí Don Jazzy lówó ṣùṣù tó gbé 100 million fún Very Dark Man pé kó máa fi ṣiṣẹ́ ẹ̀ lọ. Ká má ti sọ pé àtàwọn fẹ́ gba ìwọ̀n là. Very Dark Man ṣiṣẹ́ fún òun, gbogbo tó ń ṣe is for Nigerian government. Àwa ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá tó lè sọ pé Masbi gba 500 million, máa fi ṣiṣẹ́ ẹ̀ lọ, ó wà, ó wà yá. Ẹ kẹ́yìn náà, ẹ̀wò mo ń ṣe program, kì í gbáriwo ọmọ, kò jẹ́ kí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn rí bẹ́ẹ̀. Àìní studio ló fà á. Gbogbo nǹkan ráńpẹ́ tí mo fi ń ṣe fídíò nísìn, tó bá dalẹ́ sìn, màá kó gbẹ̀ lọ sí ẹ̀kúlé òjò apá òun apá gbó, kò make sense. Ẹ support mi. Odò àgbówà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ọmọ Yorùbá, ẹ má gbàgbé, ẹ rí dájú wípé ẹ ṣàtìlẹ́yìn fèmí ọmọ yín Masbi TV. Almost 10 million lówó tí mò ń wá báyìí sí. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn. Fẹ́yìn tó bá fẹ́ send receipt tàbí ẹ fẹ́ bá mi sọ one or two things, ẹ pè mí sórí +229 57 74 79 70, +229 57 74 79 70, 08176034216, 08176034216. WhatsApp only ní o. Ẹ bá pè ní direct call, kò ní lọ. Odò àgbẹ̀ kò ní gbé ọ̀dàlẹ̀. Ọmọ Yorùbá, a lè má rí jù báyìí lọ, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ó ju everybody lọ o. Odò àgbẹ̀ kò ní gbé ọ̀dàlẹ̀. God bless you all. Bye.